Gbogbo kíní, gbogbo nǹkan rádaràda yìí.
Ẹ káàsán, Mr. Latif.
Ẹ ó ga o.
Ẹ rà sàn.
Rálá tẹ ṣé tẹ gbé mi.
Ṣé ẹ rí tí mi kàn fẹ́ sọ? Ẹ àkọ́kọ́ náà, ọjọ́ tí èmi ti mọ ọ̀rọ̀ Madam Comfy, tí ẹ bá ṣàkíyèsí ìgbà tí 3 second video yẹn kọ́kọ́ jáde pa, tí Mr. Yomi wá sí platform yìí tó sọ pé 3 seconds video tán ṣe analysis.
Nítorí ìmọ́lẹ̀, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan. Ìmọ́lẹ̀ Mohbad mọ̀ pé èmi gbóòótọ́ dání ni. Ó sọ̀rọ̀ ẹ̀ ní ìmọ́lẹ̀, mo dẹ̀ máa dúró lórí ìmọ́lẹ̀. I will not be in the darkness. Kò ní jẹ gbogbo yín. Àti Láti tó wà ní platform tó ti sọ̀rọ̀ lórí platform, kò ní jẹ́ Láti. Èmi sọ ni, kò ní jẹ gbogbo yín. Mo sọ fún yín pé battalion yín, èmi one one battalion máa wó yín gbó. Ẹ̀yin lẹ jàgbẹ́, ẹ̀yin
Àwa tiẹ̀ wá ń bí fún yín.
Kò ní jẹ yín. Sọ fún yín pé I'm the same age with Liam. I'm the same age lèmi àti Liam. Mo sọ, ẹ̀yin tẹ́ ti drag bàbá Mohbad, èmi náà ẹ drag mi, àjọ fúnra wa jẹ ni. Ẹ̀yin ìkà, ẹ̀yin abẹ́ òfò, come for me, olófo, ó dàbí buffalo. Oníjẹ yìí sábà pé tí ẹ ti lọ bá àtọ́lé. Mo mọ ṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ fẹ́ group, ẹ fẹ́ gang fight, ẹ lọ àtọ́lé gan máa òun gan ó nẹ̀mí mi ni kò nẹ̀mí èmi máa mú wálẹ̀ gọ́dọ́gọ́dọ́. Ohun ẹni máa fi mú wálẹ̀, máa dé analyse. Kò ní jẹ́ gbogbo yín.
Buffalo. Buffalo, ìwọ ń bú ọmọ tó yẹ kó bú.
Gbọ́ ẹni tí tó bá sọ, ẹ ra máa gbọ́ wọn tó bá ti ń sọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ ọ̀dọ̀ wa kẹ láòdẹ̀ today na
Okay ma, okay ma, mommy Apple of my eyes fẹ́ sáré sọ̀rọ̀. Okay ma, thank you ma, oya.
Ẹ máa lú ẹ̀ lábẹ́ lábẹ́ ká máa
Ẹ ṣe ẹjọ mute, ẹ ẹ̀yọ́ fẹ́ sáré sọ̀rọ̀.
Ìyá rọra máa gbọ́ díẹ̀ díẹ̀. Sexy mi, tó bá ti di pé wọ́n sọ sexy sensitive words, ẹ kàn increase volume direct. Even bá tilẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́, a fẹ́ máa fún wọn lésì ní ṣẹ́ ti gbọ́.
Okay ma, mommy Apple fẹ́ sọ̀rọ̀ ma, ẹ ṣé ma. Tó yá ma, mommy Apple of my eyes, mi tẹ̀ tí wá lórúkọ yẹn mọ́. Mommy Apple of God ma, ó yá ma.
Mọ́mí Apple, wọ́n ní
Bẹ́ẹ̀ ni màá ń gbọ́ yín ma.
Yeah, ẹ ṣé, sexy me. Mo, I quickly came up because of Mommy Yeti.
Yes.
Mommy Yeti, your children are covered with the blood of Jesus. Gbogbo nǹkan tó tara yín jáde, a rì wọ́n bọnú ẹ̀jẹ̀ Jésù. All gbogbo èpè is back to sender. Your children, your grandchildren, your generation yet unborn, they are covered with the blood of Jesus. You're doing amazing, ma. And ẹ mọ Mohbad rí. Ẹ̀yin àti Mohbad ò
Serve or kò serve, Yomi ti lọ́ọ́ tiẹ̀ nìyẹn. Case mi tún lè wà lọ́la, ẹ tún lè bá pàdé nílùú mi. Ó ti bẹ̀rẹ̀ life tiẹ̀ nìyẹn. Ó ní ọ̀sẹ̀ send anybody. Wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀ internet pè ní NGO, ó fẹ̀ gan, so kò sí anybody lè ṣe. But ẹ ti yẹn jọ, ó matter most. Tó bá ṣe é ṣe, ẹ má bẹ́ẹ̀ kẹ́ máa mi ní ẹ má bá anybody tag ọ̀rẹ́ ẹ̀ ń bú wọn, ẹ̀ ṣe kókó. But tó bá ti fẹ́ àfẹ́ tiẹ̀ ti yé jù, ẹ wo ẹ ti lágbára o. Ètèmi kan máa sọ nìyẹn. Ẹ jọ, ẹ bẹ́ẹ̀ máa bójútó ẹ ti yẹ báyẹn anybody kó nǹkan sínú ayé yìí. That is just it.
Ẹ ká sọ ọ̀bẹ̀rẹ̀ láti.
Ẹyẹ, báwo ni?
Ẹ ká sọ gbogbo ilé, ẹ kú ètò bráwà láti orí nìyẹn ẹ ní dìrù lágbára Ọlọ́run. Ọlọ́run tó ti fi yín ṣorí láàrin gbogbo wọn tó ń jẹ́ ẹ mọ̀ pé ẹni tó bá nógo náà máa ń jealous. Ògo yín tún ṣẹ̀fẹ̀ fẹ́ máa búyọ ni. Ẹ ti understand? So ẹ ní láti ẹ̀ ti máa wo ọ̀dọ̀ wọn rárá rárá. Ẹ má jẹ́ kí tọ̀yìn ṣé bí wọ́n sọ pé Dáwókú Nation ní platform yìí, kí ló wá dé tó ń ká wọn lára? Kó fi Dáwókú Nation lẹ̀ náà. Ṣé wọ́n sọ pé ẹ gbóyìnbó, kó fẹ́ni tí ò gbóyìnbó lẹ̀, kí ló dé? Ẹ heaviness àti jealousness wá pọ̀ tẹ́lẹ̀ yìí. Ẹ wọ́n ti sọ platform yìí lẹ́nu. Tó bá mọ̀ pé ẹ wà active, ẹ dẹ̀ wà very important to nǹkan tí wọ́n ń ṣe, kí ló dé tí wọ́n wà after yín? Kí ló dé tí wọ́n ń bu yín? Kí ló dé tí wọ́n ṣàdé? Má yẹ kí n tàn yín. Sister Zainab ṣe program kan lẹ́nìí tó yẹ wípé ó di woro sí woro. Madam Comfy láti wá síbẹ̀. Madam Comfy tó wá síbẹ̀, mo mọ̀ pé he is looking for way out to come and approach, because ó mọ̀ pé Zainab move closer sí yín gan gidi. If not, mo mọ̀ pé kò ní gòkè wá síbẹ̀. Ó gòkè wá sọ́dọ̀ wọn. Mo rò pé ó ti ń rẹ̀ wọ́n. Ẹ understand? So they are looking for way out to move closer to you. And mo ń fọlọ́run ọba bẹ̀yìn, gbogbo àwọn tó wà lọ́ndà yín, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, because kò sí ọ̀bọ ní ìdọ̀rẹ́, gbogbo ọ̀bọ ọ̀dọ̀rẹ́ ti gbọ́ and ẹ ti give sacrifice tó brother tí ẹ ti give enough sacrifice, because àwọn èèyàn bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ máa ní kó má sọ̀rọ̀, ẹ máa já àwọn èèyàn bọ́, ẹ máa ní lọ sọ níbòmí, tá bá dárúkọ lẹ́ẹ̀ máa ní bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run tó fi yín sórí kò ní jẹ́ kẹ́ dìrù rárá. Ẹ lọ gbọ́ nǹkan tí KH Radio sọ, program tó ṣe lánàá, báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ sí bàbá Mohbad pé ó fẹ́ fi òkú ọmọ ẹ̀ lógo, òun sọ pé ológo ju àwọn kan lọ, òun sọ pé àwọn kan gan tẹ̀ tó sọ pé tó bá jẹ́ pé irú ìwà tí bàbá Mohbad gbé wọ̀ lélẹ̀, ṣáwọn máa wá dáwó fún ni.
Ẹni bá ní fídíò yẹn, kó send ẹ̀ sí mi, ẹ send ẹ̀ sí mi, mi mọ́.
Àwọn tẹ̀ tún mi record ẹ̀. Àwọn èèyàn gan sọ, wọ́n ní ṣé bàbá Mohbad máa ó ní ìgbẹ́ bàbá Mohbad ti rọ̀.
Wá máa bá yín gbé wá, máa bá yín gbé wá.
Ó ní ìgbẹ́ bàbá Mohbad ti rọ̀.
Máa ṣàjẹ́ sí.
Òun ló jẹ́ kí bàbá Mohbad máa hùwà bẹ́ẹ̀ yẹn, pé ṣé tó bá jẹ́ pé bó ṣe ń hùwà lélẹ̀, àwọn máa wá dáwó fún un. Ó ń bá yọ̀ máa drag.
Àbíkẹ́ TV ni.
Ṣé ó ń fi ògo ọmọ ẹ̀, ó ń fi òkú ọmọ ẹ̀, ó fẹ́ fi máa nógo. Òun sọ pé onógo jèèyàn kan lọ, òun sọ pé ó ṣe kinní kan. Gbogbo owó tó dá fún wọn, wọn ò ríbi tọ́nà sí. Ẹ wo bọ́dà láti ẹ níṣẹ́, ẹ ní ṣiṣẹ́ ṣe, ẹ ní sọ̀rọ̀ ṣe. Àwọn program pọ̀ níwájú yín tẹ́ lè ṣe. And ẹ jọ, mo fi títóbi Ọlọ́run bàbá yín, tó bá mọ èèyàn tí Yọ̀mí jẹ́ ni wọn níwà after Yọ̀mí. Yọ̀mí ò kí ń gbèsè yín kakọ̀, kò dẹ̀ kí ń ṣe nǹkan tó bá jẹ́ fake. Ṣé ní gbogbo nǹkan tó ń wá káàkiri yẹn, if Yọ̀mí sit down to let, mo mọ̀ pé bra láti ẹ máa mọ every damn thing now.
One minute, one minute, ẹ jọ̀ọ́, hold on. Ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ gbọ́, à ń gbọ́ yín.
Ṣe rí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ méjì péré lèmi fẹ́ sọ mi lórí. Ẹ̀yin ni kẹ́ mọ̀ kọ́tọ̀ yìí, ẹ̀yin ni kẹ́ mọ̀ kọ́tọ̀ yìí ṣe wàhálà mi lórí. Àti ẹni tó ń sọ ẹ lórí iṣẹ́ ẹ̀ nítorí wọ́n gbé àdúrà. Àti ẹni tó pọ̀ jáde after 18 months nítorí wọ́n gbé ọmọ yẹn kú nítorí ẹ̀pọ̀ wọn tí yọ̀ méjì dá ló mú wọn bẹ́ bọ́ta. Tó ti yẹ yín sìn, ibi tí yọ̀ mí bá wọn lọ, ó bá wọn mélòó. Tó ti yẹ yín sìn. So ẹgbẹ́ jẹ́ kí wọ́n máa fi rọ́tọ̀ wá jẹ. Tí wọ́n bá ti mọ̀ báwo wá àkọ́kọ́ kọ́ni kó ní kálukú lọ jókòó. Ẹ ṣe wọn o, ẹ ṣe nǹkan kan o, ìdí ó yẹ ṣe fẹ́ ṣe wọ́n. Wọ́n mọ̀ pé ọ̀pọ̀ ti lọ, wọ́n dẹ̀ mọ̀ pé ibi tí yọ̀ mí bá ọ̀rọ̀ yìí lọ, ó máa fẹ́ ìfà.
Kí ló dé? Àbíkẹ́ TV. Àbíkẹ́ TV.
Ẹ jọ, ẹ má bínú, Àbíkẹ́ TV, mo fọlọ́n bẹ̀yìn. Ó dàbí pé mi ni mo máa interject yín. Ẹ jọ, kọ̀ọ̀kan ló wọlé fún mi lẹ́ẹ̀kan. Ẹ má bínú mà. Ẹ jọ, ọ̀rọ̀ Yeti 70 ni mo ń sọ lọ. Yeti 70 o, mò ń wù mí o, ẹ̀gbọ́n mi ló pè mí o. Bí mi náà ṣe ń wo orí burúkú tó ń ṣe ń bí lẹ̀gbọ́n mi náà wò ló fi pè mí. Èmi ò fọ́ fún Yeti 70, o ò ní ṣoríire. Kò sí nǹkan kan tèmi ń ṣe nínú ọ̀rọ̀ justice táwọn family mi ò mọ̀. O ti gbọ́ bí bó ṣe ń ṣépè yẹn náà ń gbé wọn náà ṣe pé mi tó wà. Ó ní ṣoríire. Gbogbo ọmọ tó parí ẹjọ́ ló máa sin kọ́dún tó lọ. Kó o lè mọ̀ pé òun ní ṣì wà bẹ́ẹ̀ ni o. Ò mọ̀ òun mi o, kò sí nǹkan kan tó ṣe mí o. Kọ́ọ̀lù lórí mi bọ́m̀bí, mo dẹ̀ tó ti gùn tètè padà fúnra mi fúnra mi. Ìwọ lórí burúkú obìnrin, torí tó bá jẹ́ pé òkè ṣe lórí burúkú ni nínú gbogbo ọ̀rọ̀ ẹ fi mílẹ̀ sùúrù, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ bíbá ìlànà kan níbo ni mo ti dárúkọ ẹ?
Bangladesh,
Níbo ni mo ti dárúkọ ẹ? Ṣé wọn ni justice for Mohbad ni, àbí wọn ló pa Mohbad? Àbọ̀ wà lára àwọn disguise anti justice tọ́rọ wá sínú justice ni, àbí kó fẹ́ pa ẹni Yeti 70? Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́ ni. À ń sọ̀rọ̀ justice, ọ̀rọ̀ justice na analyse. I never mentioned your name. So èwo làbọ̀rọ̀ wọn lọ máa gbórúkọ mi jáde, kó máa ṣépè, kó máa ṣépè fáwọn ọmọ ẹ, kó máa ṣépè fúnra ara ẹ. Wò dáadáa náà, wò dáadáa o. Tó bá náwọn àjẹ́ tó ń ṣiṣẹ́ fún ẹ, kó lọ wò wọ́n dáadáa. Ọmọ wọn lèmi jẹ́, omi iṣẹ́ ran wọn. O ti gbọ́? Kó lọ bí wọ́n dáadáa. Kò ń ṣe gbogbo èèyàn nìyẹn sáàsì, kò ń ṣe gbogbo orí nìyẹn dìbò lù. Ó ní sóríire. Wo lórí burúkú obìnrin yìí, obìnrin lásán lásán, olófo, olókànlé ló ṣòfò kiri báyìí nínú lórí black app yìí láti máa mọ gbogbo ẹ̀yin tẹ́ ní respect fọkọ yín lé, gbogbo ẹ̀yin tẹ́ useless lé níwájú ọkọ yín lé. Gbogbo yín la mọ̀, gbogbo yín lẹ̀ ni mo máa kọ́ lì sí yín lẹ̀. Ẹ̀yin aláyé ṣòfò yìí, ìwọ wà wà lábẹ́ ọkùnrin kan tó wà responsible, wàá máa ṣe báyìí. Wàá wà lábẹ́ ọkùnrin kan tó wà responsible, wàá máa ṣorí burúkú báyìí. Àbọ̀ máa náwọn ọmọ kan tó wà responsible, tó ti kọ́, tó ti tọ́, tó ti débi gidi, wàá máa ṣe báyìí, wà ní tètè mú ẹ sọ.
Onílé ọkọ Onílé ọkọ Ọkọ ẹ
Ó ní sóríire. Olórí burúkú. Ẹ ó pa kan no, ó ló ṣe ni, ó pa kan, ó tún mú mi ni, ó pa kan, ó tún mú mi, kò rí ẹ̀ pa, ó tún kúrò lọ́tún lọ bò mí. Ó ní sóríire, ìwọ lórí burúkú.
Aláàrífín mi ni, ẹgẹ́ bá yín fún ṣọ́ọ̀bù bíbá ẹgẹ́ bá yín fún ṣọ́ọ̀bù.
Ẹ bá mi fún olófo Yeti 70 àbíkẹ́ ó ní sóríire.
Aláàrífín mi ni. Yẹtí 70, òun náà fẹ́ wà ń bẹ̀ ni. Ẹ lọ́wọ́ gbogbo ìgbésí ayé ẹ̀ lórí TikTok. Bangladesh ló ti mọ́kọ, ló ti ní ọmọ ẹ ti mú ìyàwó. Tẹ́ ẹ bá rí ìyàwó ọmọ ẹ, mo ṣàmọ̀ pé woman yẹn máa ń wá fún mi. Àṣẹ ìyàwó ọmọ ẹ ò dáa rárá. Tẹ́ ẹ bá rí ìyàwó ọmọ ẹ àti òbúkọ wà láìtàlá, àfi bí ẹ̀gbọ́n àtàbúrò. Wèrè olè náwó náà lọ sí Bangladesh náà láwọn ọmọ ọmọ ní India. Tẹ́ ẹ bá rí tó bá parọ́ rí burúkú lórí TikTok, a ní India lọ́mọ ti fẹ́ yàwó. Irọ́ ní o, Bangladesh ló ti mú yàwó náà ní kàn jẹun. Tẹ́ ẹ bá rí kìkì ọ̀bọ̀nà ọ̀gbọ̀nà spirogyra tó ń jẹ yẹn náà lè lọ sí Bangladesh lọ jẹ spirogyra. Kẹ́ni kó rí èpè lórí black app. Níbo ló ti fẹ́ rí ẹjọ́ láàrin èmi àti Yẹtí 70? Níbo ló ti fẹ́ rí? Níbo ló ti fẹ́ rí? Àwọn ń lọ ẹ, wọ́n wá ganu sébi, wọ́n wá yán.
Mo ti gbọ́.
Kò ń ṣòwò.
Títí kàrí mọ́ tó wá fún yín. Go to my platform, kẹ́ lọ ṣe shopping.
Olórí burúkú olè.
Bangladesh kan lọmọ tèmi fẹ́, India tó lajú.
Bàbá aláyé bàjẹ́.
India tó lajú kò ní jẹ́.
Olóṣì.
Àbọ̀lórí
Olórí burúkú, èèyàn kan tó bímọ fún ẹ, ó padà fi ẹlẹ̀ náà ní olóko rí olórí burúkú, atọrọjẹ atọrọmu. Ẹjọ́ ẹ bá máa power tap, ẹjọ́ wọn ò lè gbé wálẹ̀ tẹ́ bá ń bá mi power tap.
Olóṣì tí kàrí mọ́ gbé fún yín.
Olókọ́ṣìlá atọrọjẹ gbogbo díẹ̀ àwọn èèyàn ló ti wọ̀ lọ́tọ̀rọ̀ owó.
Ẹ máa Ẹni sùúrù Ẹni sùúrù fẹ́ẹ̀kì tí kàrí mọ́ gbé fún yín.
Gbogbo díẹ̀ àwọn èèyàn ló ti wọ̀ lọ́tọ̀rọ̀ owó. Olóṣì, olè, olè, ẹ̀yin oníkámẹ́rà olórí burúkú oníṣòríire.
Ẹ wò ó, mo ń lọ jáde, mo ń lọ gbé pípọ̀ ìyàwó ọmọ mi síta, kò ní jẹ́ Èyí báwo.
Alágbá justice for Mohbad, olórí burúkú, wèrè, aláyé bàjẹ́, ẹ̀yin olè. Ara ń kọ yín, wọ́n ní ẹ má gbowó mọ́. Ara ló ń kọ yín, wọ́n ní ẹ má gbowó mọ́. Olè, wọ́n ní kẹ má pín owó mọ́, kẹ má gbowó mọ́. Ara ń kọ gbogbo yín, olè ní yín náà, olè ní. Please help me to power tap, please. Ẹ bá máa power tap, wọ́n lọ report ẹ̀. Tẹ bá ti power tap, ẹ ká bring it down.
Gbowó mọ́ inú.
A máa jọ ṣé ni tí bá ti ṣe tán sí máa pè yàn kọ́kọ́ ká sọ̀rọ̀.
Gbowó mọ́, ẹyẹ fàkàtì gbowó mọ́. Ẹ̀yin 70 30 70 30, bàbá òróbi ara kò rẹ́jẹ̀ ẹ mú bàbá ẹ wá lọ́ manipulate àwọn followers yìí pé nípa orin ẹ rí kankan gbà ẹni ó 2 million sí ẹ kíní kan ní kó má gbé jáde, ìwọ fagídí gbé jáde ibi tó ti lọ. Ó ṣe play voice note ìyá kòkóṣì, ẹ voice note mọ́mí lórejà ẹ ó ṣe play voice note mọ́mí lórejà bí tó ti ṣàlàyé, ó play ẹ̀ náà ó wá.
Bó ṣe máa wà.
You remember.
Kí gbogbo yẹn o. I will first of all, even if I our comment section, mo kí gbogbo wa bẹ́ẹ̀ o. Ẹ má bínú ìta gbogbo wa. Mo kàn sáré jáde sí ìdí mo pé kí n sáré get a little bit ẹ̀kọ́ tó. Ṣé rí Mo fẹ́
Ó wà windy. Ó wà windy.
Ẹ bẹ́ẹ̀ ni, ó wà windy, it's true, you are right. Ṣẹ́rí, mo fẹ́ wà first of all give a direct apology to God Protection. Torí pé mo ti ní God Protection. Torí pé ibi tẹ́
Èmi ni.
Stand.
Ẹ̀yin ò lè lówó.
Mo wà pẹ̀lú spy
We don't care.
Account mi níbi tí God Protection tó ti ń bọ́ tí ló ti ń bì.
Age tẹ wà 40 going to 50 yín, ẹ tí lè bá, kò ń ṣèpè, ẹ tí lè bá. Ìyàwó ọmọ mi ní kò ní yẹ yín. Ẹ lọ ṣe shopping lórí platform mi, mo gbé fídíò síbẹ̀. Tẹ bá fẹ́ kí n gbé mọ̀ síbẹ̀, máa gbé mọ̀ síbẹ̀, kò ní yẹ yín. I'm not a coward. Ẹ ẹ̀rọ ọmọ ni ẹ̀rí ìyàwó ni. Èmi ṣe ìyàwó fọmọ ọmọ tèmi lọ tọrọ ìyàwó ni. Wọn export òbò lọ sí Kenya. Ọmọ tèmi lọ tọrọ ìyàwó ni. A dẹ̀ ṣe bọ́ ṣe ń ṣe as culture, kò ní yẹ yín. Ẹ bọ́ igbó ni àwọn dà ń pẹ́ àwọn olórí burúkú, kò ní yẹ. Ẹ jẹ́ ó dàn fún mi. Mo ní eré dà pé ẹ kọ́ fọ bàbá Mohbad, kọ́ fọ yẹ yín. Ẹjọ́ yín tèmi, ẹjọ́ ó dànù tó ní kíní dé sáré charge. Wọ́n máa fún ẹ jẹ, èmi wá jẹ kíní, kò ní yẹ yín. Mo ti call ẹ out láti sinẹ́, kò ní yẹ. Olùsí àwọn máa bú bàbá Mohbad lórí platform ẹ̀, á ṣe bí pé òun ò gbọ́. Olófo, come for me. Mo sọ fún yín pé mo gbogbo ara mo fi wọ̀. Ṣe rò pé mi ṣeré ni? Gbogbo ara mo fi wọ̀, ẹ rò pé mo ṣeré ni? Èmi wà ní àwọn tó máa hide picture bí kíní. Èmi tí mo gbójú mi síta, eré lẹ pé ni.
Ó gbẹ́sẹ̀ lé secret yẹn. So kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi
Kò ní jẹ́ láti sinẹ́, ó gbọ́dọ̀ di débi tó wọ̀ lóṣì àbọ̀ lórí burúkú ni ẹ. Kò ní jẹ́ láti sinẹ́.
Ẹ kú ètò. Alright. Ẹ ṣàjẹ́ kí n.
Olóṣì Àbíkẹ́ ló pè yẹn wọlé yẹn, olóṣì.
Ẹ jẹ́ kí wọ́n sọ tí yẹn sọ fún wa.
Ó dà pé mọ bó ṣe ń lọ láti sún ọmọ kájọ wà lórí Facebook ni.
Hello.
Hello, láti sílẹ̀. Torí mo rí ìpàdé kí nìyẹn ò gbé mi wọlé, olójẹ́ ń pè.
Kí nìyẹn kò ní gbé ẹ wọlé.
Ṣé kí n wọlé kẹgbẹ́?
No, jáde ni àwọn olófo.
Kí
lorúkọ yẹn? Kí lorúkọ yẹn?
Ẹ gbàgbé, Ọlọ́run ti cover mi with blood of Jesus. Àwọn bá wo àwọn kan lọ́ba ń bímọ. Ẹ bá mi máa tap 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 tap, ẹ máa tap tap, ẹ jọ, ẹ máa tap tap, ẹ jọ, ẹ máa bá mi tap tap.
Ẹ káàsán everybody, ẹ káàsán bọ̀dá láti sinẹ́. Ẹ wo ẹ̀yin ní la wà.
Tẹ̀ǹtẹ̀ ń gbọ́n.
Ẹ jẹ́ tó ni. Bọ̀ bàbá ti bójú wa jẹ́ ń sìn. A dẹ̀ nídìí láti jẹ́ kán gbòòtọ́ ọ̀rọ̀.
Ẹ olófo, ẹ̀yin wèrè tẹ́lẹ̀.
Tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí wọ́n kọ́ play audio yìí fún yín.
Ṣé ń gbọ́n?
So bàbá bójú wa jẹ́ ṣẹ́ rí èmi yìí jẹ́ nǹkan tó yẹ pé kò sí ibi tí wọ́n bá ti ń bú bàbá, mo máa lọ síbẹ̀, mo máa lọ bẹ̀ wọ́n. Débi wípé mo lọ sí ọ̀dọ̀ Perkins níjọ́ kan, ó ń drag bàbá ń bẹ̀. Mo sọ fún pé kó jọ kó má bú bàbá mọ́. Perkins ó bẹ̀rẹ̀ sí ní drag mi papọ̀ mọ́ bàbá Mohbad. So bàbá Mohbad, ṣé nǹkan tẹ́ fẹ́ fún justice ọmọ yín lè?
Ẹgbẹ́ justice wà kọ́ọ̀tì, ẹ̀yin lẹ fẹ́ fún justice ní justice ni. Ẹgbẹ́ mi ò sì sàn, ṣẹ́yìn lẹ fẹ́ fún Mohbad ní justice ni? Ẹ kó sì lọ, àwọn olófo.
Platform kí wọ́n máa bára wọn jà.
Àwọn olófo.
Ẹ máa lọ sí orí péjì àwọn tó ń fi òkú ọmọ yín ṣe fracas.
Ẹ kí nǹkan tí wọ́n ń ṣe yìí fracos ni.
Fi ṣe fracas ni. Kò sí ọjọ́ tí wọ́n bá fẹ́ bú yín àbí tó fẹ́ analyse yín lórí platform Bọ̀dá Láti, Bọ̀dá Láti máa já ẹnìyẹn bọ́ ọ̀kan mute wọn ní lò wọn ní bẹ́ẹ̀ náà ní lọ́dọ̀ mi.
Ẹ pẹ́ mọ̀ bó ṣe
Mi kì í jẹ́ kí anybody sọ̀rọ̀ sí bàbá Mohbad, but bàbá Mohbad wọ́n Wọ́n jẹ́ kán fi.
Ẹ wo. Ẹ jẹ́ ń lo ohun olòṣì yìí eléyìí tó dàbí pé wọ́n fẹ́ yín mọ́nú láti sinẹ́. Tó bá bí ẹja kan fọ jáde tán, kò ní jẹ́ àwọn táwọn ewé bá jáde, ìwọ ni máa jáde fún. Ṣé fọ́tò àwọn fọ́tò tèmi mo gbé fọ́tò ẹ̀ mú kí lorúkọ ẹ̀ sí àwa gba gbogbo ẹ̀ jẹ́. Èmi kọjá ẹni téèyàn kan máa ṣe kùkùkùkù mọ́, kò ní jẹ́ yín. Mo sọ pé mo fi gbogbo ara ni mo fi wọ justice for Mohbad because mo gbé òótọ́ dání, èmi ò gbérọ́ dání. Kàrímọ́, tó bá bí ẹja gbé fọ́tò yìí kó fi ṣe kinní tí ẹ máa bàjẹ́ sí Amẹ́ríkà ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹjọ́ ní blue passport ni wọ́n dẹ̀ sórí tiẹ̀ sí Amẹ́ríkà. Mi ò gbé wọlé o, mo bí sínú Amẹ́ríkà ni. Alẹ́ ẹ tí mo ẹ mọ ẹ mẹni tó ń bá yín múlẹ̀, ẹ mẹni tó ń bá yín múlẹ̀. You think I'm joking?
Onílé tó bá bí ẹja tó jẹ́jẹ́ àti bàbá ẹ̀ ló bí ẹ, come out with your full chest. Ẹ̀yin olóṣì, ẹ̀yin tí ìran yín ò ṣe é wò, ẹ wá máa fọwọ́ lálẹ́ níbo níwájú bàbá Mohbad. Olóṣì wọn, ìran wọn kan ò tí ì kọ́lé. Olóṣì wọn yìí tó wọn fẹ́ ẹni tó lóun talẹ̀ tí kò lè yọ 50,000, 50,000 lásán kò lè yọ jáde fún Agama lizard, that beggy beggy family. Ọkọ ń bẹ́gì, ìyàwó pick. Ah, ó dà pé mọ bó ṣe ń lọ. Èmi lẹ́ fọwọ́ lálẹ́ fún, kò ní yẹ gbogbo yín. Nítorí ọmọ òṣìyẹn sì ń sọ̀rọ̀ ni o. Tí láti bá ń sọ̀rọ̀, máa gbé, máa volume ẹ̀ sókè. Mi ìfẹ́ gbọ́dọ̀ ọmọ yẹn, ọmọ yẹn máa ń irritate mi. Bó ṣe
Ẹ máa fẹnu fẹ́ra bí agbègbè.
Ìwọ gan máa fẹnu fẹ́ra olóṣì.
Wà tó ń wá justice fọmọ ẹ̀, wọ́n jí pé ẹ lóru. Ìwọ o tún sọ lórí platform tiẹ̀ gangan, oníjọ́ tó ti sọ̀rọ̀ Zumo, o ò lè sùn, o ò lè wo now wá lọ́ba. What are you afraid of?
Ẹ òun ló pa ọmọ ẹ.
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ lọ pe ọlọ́pàá pé kó lọ àrẹ.
Ṣọwárí torí wípé àdàbí àdá yẹn, ọmọ yẹn ara ní níbi tó wà.
Ara ní ìwọ gan, ìwọ gan tó ti kọ ara tí ní olóṣì.
Ẹ̀jẹ̀ ó gbélé ayé ẹ̀jọ̀ rọrùn wọ̀. Òun ló fi ń ṣiṣẹ́ káàkiri.
Ìwọ òṣìṣẹ́.
Because ó ti dirọ́ mọ́.
Olóṣì tí kò ṣopó ọkọ ẹ̀.
Gbogbo ibi tí a ti lè rí orí ọ̀fẹ́ láti jẹ́ kíkiní ká tètè gẹ́tì ẹni tó pa ọmọ yìí, gbogbo ẹ̀ ló ń block.
Ẹni tó kọ́ kú mọ́ lórí tí kò ṣopó ọkọ.
That is the why tó fi ń ṣẹ̀sìn o. Ẹ̀sìn wọ́n wà lórí tó wà lórí ọ̀dọ́ tiẹ̀ gangan tó ní TikTok.
Ẹ jọ̀ọ́, bá mi tap, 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 please, tap, tap,
Àwọn tí ọmọ yẹn ti lọ kó sínú tó máa ti ọ̀rọ̀ sí ẹ lẹ́nu, because ìwọ náà lọ wò gbogbo show tó bá ṣe, kò sí ni ó máa dágó slow lẹ̀ ṣáá ni.
Kò ṣe ní dágbé sórí torí ìbànújẹ́ ló bá yín.
Wàá ṣe sọ ṣáá ni. Ó wá ń ju swap. Ṣé wọ́n ti bá yín ṣe wédú? Ṣé wọ́n ti fi gé ewédú kan sí Ṣé wọ́n ti jẹun ní ẹnu bàbá tó lóun sọ̀rọ̀?
Ẹni tó bá gbé ewédú ni kó sọ̀rọ̀. Ẹni tó bá gbé wédú ni kó sọ̀rọ̀.
Ó wá ń compete pẹ̀lú èèyàn kan. Ó ti mọ ọdún tí Yomi ti wá ń gbòòrò ni. Ẹ ti mọ ọdún tó ti wá ń gbòòrò kí ni pé direction tó ń lọ. Ìgbà tí Yomi dé náà, ó ní apọkọ jẹ̀sí yẹn ló ń grant interview káàkiri everywhere. Ẹ wá máa wò kí ló dé ibò mọ ìwà àbí kan láti jọ tí ó sọ̀rọ̀. Ẹnu ẹ̀ náà ló dẹ̀ fi sọ wípé ẹnì kẹta o tí àdúrà sọ ní conference tó sọ fún Yomi pé òun ò lè mention ẹnu Cynthia láti gbọ́ tó ní zobo ni bàbá àbí kí wọ́n pè é.
Ó ń gbọ́ ẹ sọ̀rọ̀ pé lórúkọ.
Ẹ gbogbo yín lẹ máa sọ nǹkan tẹ́ wà lọ́wọ́ yín o.
Pé lórúkọ.
Ẹ ṣe.
Gbogbo yín pátápátá lẹ máa sọ nǹkan tó wà lọ́wọ́ yín.
Ẹ ṣe.
Bàbá Natisne, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ó ní daddy wa kan sọ lẹ́ẹ̀kan, our mental health is very paramount for us. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ọ̀rọ̀ justice yìí, wọ́n ti láwọn làwọn lọ́mọ àwọn, ẹ jẹ́ kán sún jẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó sún jẹ lọ, ẹ lọ jókòó, ẹ jókòó sílé yín.
Wọ́n ti ní best caller tó ń bá wọn tú, tó ń bá wọn tú, Nígbà tó bá yà á lọ́ba, òun gan á mọ àwọn tí wọ́n ti gbowó fún láti ta tí wọ́n kóra wọn wọ justice for Mohbad tí wọ́n ń jọ ní bàbá.
Ẹ jókòó sílé yín. Ẹ jẹ́ gbowó fún wọn. Ẹ jẹ́ olófo Láti Snego lè sọ pé wọn mọ.
Before you know it.
Gbẹ́ni oṣù sáhùn, ẹ̀yin novice lẹ́yìn. Láti Snego lè sọ pé wọn mọ justice for kí lẹ́ ń pè best caller lórí Facebook. Ìdọ́ǹtè àbí torí pàfẹ́ sọ bí tí best caller wà ní ìdọ́ǹtè. Best caller is on Facebook. Ìdọ́ǹtè, ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ mọ́, àwọn òṣẹ̀ṣẹ̀ mọ́ best caller. Olófo dítọ́rọ́mì ló ń sọ̀rọ̀ yìí.
Tó parí, wọ́n máa gbọ́ ikú ẹ lójijì. Bí wọ́n ṣe gbọ́ ikú Mohbad lójijì ni wọ́n máa gbọ́ ikú ìwọ ìṣẹ̀dá tó wà nínú àyà náà nìyẹn padà. Wọ́n máa gbọ́ ikú tiẹ̀ lójijì lágbára Ọlọ́run.
Ok, àwọn yẹn ló ń ṣépè fún.
Àṣẹ ọ̀run gùn.
Àgbọ̀ nǹkan kan bíbá rárá lé ní tó bá ti mọ̀ wípé o lè comply pẹ̀lú nǹkan tá à ń ṣe bí ó dà kó tètè ya kúrò. Àgbọ̀ nǹkan kan ti gbọ́.
Yo, Èmi gan gbọ́n nǹkan kan.
Lágbára Ọlọ́run tó lóun létí ò lè gbọ́ ogun nǹkan táwọn olórí burúkú yẹn náà sọ.
Ìwọ ò sọ̀rọ̀, ẹ̀yin kìsì ni. Ìwọ ò sọ̀rọ̀, wọ́n kìsì ni. Ẹ jọ máa ṣépè fúnra yín, wàhálà tí ń nìyẹn.
Ọ̀rọ̀ náà nìyẹn ẹ tí Lórí kò ẹ lè
You don't need to go there.
Lọ́la tí ó dàbọ̀, mo ti padà sẹ́nu iṣẹ́, ó dàbọ̀, ṣe gbọ́, ó dàbọ̀ gbogbo ilé.
Àwọn olóṣì àti sẹ́tí kò ní tìjú.
Ogun ọ̀run máa fi wọ́n dé tọmọtọmọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó bá ti gbé Bíbélì sọ ni, ó ní ẹ kóra yín
Ẹ fi Bíbélì òfò lẹ́ẹ̀kẹ́ kó sì dànù.
Tó kàn ṣe kí ni tó jẹ́ pé èpè òun la fi ṣẹ̀dá yín.
Kó sì dànù.
Èpè Èpè ìtorí ẹ̀ náà ni kò sí kankan nù yín gan tó lè sọ wípé òun jẹun bàbá ẹ̀ àbóhùn níyà gidi tó fi tọ́ ọmọdé jáde lára ẹ̀.
Àwọn wèrè.
So that is
Wèrè wo ló ń sọ̀rọ̀ yẹn?
Àná lórí kókó sì lọ ní olórí kó sì lọ ló ń sọ̀rọ̀. Olóṣì ẹni tí kò ní sinmi láti jẹ́.
Ìṣẹ̀dá tí sísà mi àti brọ́dà mi bá mi gégùn fún yẹn.
Àwọn yẹn náà ni, àwọn ló ń lọ sọ́dọ̀ yín. Èmi ò ní lọ sọ́dọ̀ yín.
Gbogbo ẹni wà lórí abẹ́ orúkọ yẹn ní agbára Ọlọ́run ní ilẹ̀ tó mọ̀ yìí wàá sunkún. Gbogbo ohun tó jẹ́ tara ẹni àti tó mí àti tí ò mí, gbogbo nǹkan tó ń gbọ́ báyìí tó dùn ẹ́ nínú.
Ẹ jẹ́ má bínú Wọ́n lè rojú dáadáa ni o. Ṣé ti rí ọmọ fine boy Americana tó dúró tán, ó ṣan tán tán tán, ó lọ mú fi gbẹ́nu oṣù sáwọn. Let me patronize my pikin, my two lovely children. Ṣé ọmọ tó dúró tó ṣan Indian lélẹ́yìí o? Ṣe fi mọ̀ pé èmi ò fọmọ sáré wá Indian ni. Ṣe rí pé ó bá mi àṣẹ bóyá kó bá ṣe ṣe ni. Àwọn ò lọ ṣe bí àwọn bíi godmother wọ̀nyí. Ẹ̀tọ́ la ṣe, atọrọ alọtọrọ ni, atọrọ ọmọ wọn ni.
Culture la go with, okay? Kò ní jẹ gbogbo yín, èmi lè fẹ́ bá ṣòṣì ẹ tí mọ̀ kankan. Ṣé fake tí tó lọ ṣe àtọ̀ lé gbé síta? Tó bá bí ẹja tàrí mọ́, gbé picture yìí síta àbí kò gbé fídíò wọn síta. Ẹjọ́ ní blue pass, American passport ni. He was born there and he has a social security. Gbé síta àbí kí n rí lọ́dọ̀ anybody. You are the one, because mo ní gbogbo screenshot bó ṣe ń gbé picture mi síta. You are the one. Abẹ́fà case ní America. Ṣé orí àwọn ìyá ẹ̀ ò pé ni? Orí wọn máa straight nsìn.
Mo fẹ́ kí bàbá Mohbad kó lọ jókòó.
Ṣé à ń gbọ́ lórí burúkú? Ó ní kí bàbá Mohbad lọ jókòó.
Àwọn olórí burúkú làwọn
Wọ́n rò nínú ara wọn wípé àti Yomi àti everybody wa, wípé ta là ń fún ní support?
Bàbá Mohbad.
Ta ni ẹni gangan tá à ń fún ní support?
Bàbá Mohbad ni.
À ń fún bàbá Mohbad ní support pé torí kó lè rí ẹni tó pa ọmọ wọn.
Ó dẹ̀ ní kẹ́ fòun sílẹ̀ tó bá jẹ́ pé ẹ máa máa kọjú ìjà sóhun.
Ń ṣe bí wọ́n ṣe yẹ kó ṣe nìyẹn, ṣùgbọ́n èmi kàn fẹ́ kí wọ́n lọ jókòó, kí wọ́n relax ara wọn.
Kò lè jókòó.
Ẹbí ẹ ló máa lọ jókòó.
Kó sì dànù, ẹ̀yin olófò.
Kí wọ́n wò bóyá nǹkan tí wọ́n sọ yìí, bóyá ó lè tẹnu wọn jáde.
Ó lè tẹnu ẹ̀, ó gba inú ẹ̀.
Torí inú àwẹ̀ la wà.
Yẹ jẹ́ kó sì dànù.
Torí ó yẹ kí wọ́n lè máa Mo jẹ Oǹdó ni mo fẹ́, Oǹdó ni mo fẹ́ lọ́kùnrin lọ́kọ̀, àbí àwọn ṣe máa ń sọ ni. Ṣé àwọn Oǹdó wọ́n máa ń fúnra wọn ní support gidi gan.
Ẹ̀wọ̀n fún un kò sí mọ́mí kó ṣòǹṣòǹdó.
Bí ìmọ̀kọ́ tó dé tí àwọn ẹbí bàbá Mohbad tí wọ́n fi support wọn.
Ó ti torí wọ́n máa lẹ Olòṣì, àwọn arìndìn afọ́kùnmẹ́kọ, wọ́n máa lẹ state wọn mórí ni pé mò ń support bàbá Mohbad o. State wọn, wọ́n máa lẹ̀ mórí. Àwọn òpònú, ẹ máa wo àgbàlagbà tó ń sọ̀rọ̀ bí ẹni tí kò ní sense. Ẹ mú your daddy láìtàn ló bá yín pè síta báwọn tó jẹ́ Ondo, tó jẹ́ pé àwọn tó jẹ́ host nìyẹn, nǹkan máa wà ní àwọn tó jẹ́ commenters, àwọn tó support yẹ, àwọn òpònú àpọ̀jà.
In fact, ṣé rí Yomi tí wọ́n sọ yìí, èmi ti rí Yomi rí face to face báyìí, ó ti wá sínú ilé mi rí ní London. Wọ́n sọ pé ibi tóun lọ rè, àbúrò mi kan wà sà, ó ní owó lọ́wọ́ tó fẹ́ fẹ́ Yomi. Yomi ò gbà, Yomi náà òun ti níyàwó.
Àrọ disable ni ìyàwó àbúrò ẹ̀yẹn, disable.
Ọjọ́ yẹn ni mo ti respect ẹ̀ wípé
Disable àbúrò ẹ̀yẹn jàre. Yomi báwo? Yomi ò lè.
Ìgbẹ́jẹ́ àbẹ́ anything o, but Yomi is a very nice somebody.
Ìyìn tí wèrè kan bá yàdùn ni tó wá sọ́njọ́ sí, ó tẹ̀sí lójú gbẹ̀yìn ni.
Káàkiri, kí wọ́n lọ jókòó, kí wọ́n lọ wo ibi tí wọ́n ti kọsẹ̀.
Àwọn olófo. Àwọn ta ló lọ kọsẹ̀?
Torí bàbá, ah no, lánàá ẹkún jáde lójú mi ni kí bàbá Mohbad tó ti kọsẹ̀, kó lọ wò, kó lọ jókòó.
Àwọn sugar mummy nìyẹn.
Wọ́n máa sun kúkú nìyẹn. Wọ́n ti wọnú ẹkún.
Jàre, ẹ sọ̀rọ̀.
Wọ́n máa sun kúkú ni. Wọ́n máa sun kúkú.
Àwọn ní kúkú ó lè ṣì.
Ìyá yẹn máa sun kúkú ni. Ìyá yẹn máa sun kúkú lẹ́kùn.
Àwọn àrìndìn, ẹ bá ṣe ń sọ̀rọ̀ tó ń bí ẹni tó ń ṣa bí ẹdìyẹ tó ń fẹnu ṣa àgbàdo nílẹ̀, bẹ́ẹ̀ lọ ṣe ń sọ̀rọ̀. Àwọn wèrè, àwọn fọkùn mẹ́kọ̀ọ́.
Ẹ fi ní sùúrù. Ah no, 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 no.
Mo máa ń tẹnu mọ́ pé mò ń kọ́ sùúrù ni mo máa ń tẹnu mọ́.
Ìwọ ń kọ́ sùúrù, ó lè gbé sí tibi tó ti sanwó bàbá Mohbad jáde. Sùúrù wo ló ń kọ́? Torí o mọ̀ pé wọ́n máa fish ẹ̀ out ló máa cast ní láti sinẹ́ ó lè.
Mo rántí tẹ́mi nǹkan tẹ́ lọ sí court tí tó ń lé kiri títì tẹ́ni mi à èmi ò ná obìnrin. Mo rántí tẹ́mi nǹkan tẹ́ lọ sí court tí tó ń lé kiri títì tẹ́ni mi à èmi ò ná obìnrin.
Òun ò ná obìnrin Bọ̀ tó lè lọ ṣiṣẹ́ ọkọ̀ ń ná obìnrin ẹjẹ́ ń lò ẹ̀ láti sinẹ́.
Ṣàánú fún wa ni.
Ṣebí mother take it back ló fún ẹ lówó pé kó lọ ṣiṣẹ́ yẹn tó fi tẹ̀lé àǹtí ẹ lọ sí kóòtù tó ń lé àǹtí ẹ. Wọ́n fún ẹ lówó ní iṣẹ́ owó ló ṣe. Ó sọ wọ́n fún ẹ lówó ní àǹtí ẹ Esabod ó fún ẹ ní €500 wípé kó wá fún Lizzy Anjorin. Iṣẹ́ owó ló ṣe. Ah, èmi àbí tó bá fún wọn lówó owó ní ṣiṣẹ́ owó. Ah, ìwọ bá wo ìwọ tó lọ bá Bọ́lá Auto Bọ́lá tó lọ ń sọ̀sọ́kù sọ nípa MC Olúọmọ. Ah,
Olúọmọ.
Ẹ ṣe ìyá mi. Mọ́nàpọ̀ ńlẹ̀ bí yanrìn òkun kò ní jẹ́ láti sinẹ́ ìwà tàwọn ta ni àbáwọn tí wọ́n mú ẹ tán tán. Tí yàn bá ń respect ẹ, stay on your lane. Ìwọ tó jẹ́ pé ìdọ̀tí ìdọ̀wọ́ aṣọ tó sá síta ó pọ̀ rẹpẹtẹ tó dọ̀tí. Ẹgbẹ́ tí bàbá Mohbad jáde, wọ́n pọ̀ ọmọ bàbá Mohbad ni. Ẹni tí bàbá Mohbad bá lọ sílé tó kànlẹ̀kùn pé ẹ bá ń bu gàrí sí ẹ̀wà yìí, kó jáde kó wá sọ. Ẹ̀yin olófo. Ah, wọ́n ní mo wà nílé fún yín kẹ́ sọ̀rọ̀. Mo ní I don't care.
Ó ní màmá, mo fún yín ní mọ́mì mi, ẹ má fún mọ́mì lẹ́nu bọ̀dẹ̀ yín kẹ́ bá mi tọ́ o. Mọ́mì ní irọ́, ìwọ ló máa tọ́ ọmọ ẹ fún ara ẹ o. Èyí tó ń tọ́ lọ́wọ́ kò jẹ́ ọmọ 3 months lọ́mọ mi ní eléyìí kan, ó lóun lòún máa tó nǹkan fún ara òun. Kò pẹ́ tó kú lọmọ yẹn náà ṣàlàyé. Mọ́mì mi gbé ọmọ yẹn fún ìyá ọkọ̀ tó gbọ́n bàtà tí mọ́mì mi ló ń tọ́jú ẹ̀. Mọ́mì mi ò sára ní kò kéré ọ̀run.
Wọ́n torí pọ́jọ́ wa lọmọ yẹn wà dé. Ọmọ tí mò ń sọ yìí pẹ̀lú Wùmí egbe ọmọ Wùmí nígbà ń ṣe wàhálà ìjọba, ó máa ti lọ sáà. Ọmọ Wùmí lórúkọ ọmọ yẹn náà bọ̀ Wùmí tí wọ́n ṣe apààyàn bí àwọn
Apààyàn ni.
Thank you.
Torí ó máa ń gbèjà àwọn wèrè báyìí.
À ń gbọ́ ẹ̀, à ń gbọ́ ẹ̀, round it up, round it up.
Kí ìṣe má dé tí wọ́n fẹ́ pààyàn ìjọ tí bàbá ti sọ pé ẹ̀wọ̀n fáwọn ní nọ́mbà ọlọ́pàá sẹ́yìn làwọn máa sọ ọlọ́pàá àwọn tó máa wọ́n kú.
Ìyá ẹ̀sọ́ nǹkan ló máa pọlọ́pàá àgbàbà mọ́ lọ.
Máa lé àwọn èèyàn káàkiri ìjọ yẹn lèmi ti wọ pé
Kò ní jẹ́ ẹ̀ kọ́là níbi ìlú tó ti ń ṣiṣẹ́, ìlú tó ń ṣiṣẹ́, ọlọ́pàá ló yẹ kó máa kanlẹ̀kùn bàbá Mohbad every month or every 2 weeks pé ibi táwọn bá ṣe dé ni. Bàbá Mohbad kọ́ ló yẹ kó pọ̀ ọlọ́pàá. Kò ní jẹ́ yín, ẹ̀yin wèrè, ẹ̀yin tẹ́ pé ẹ̀ gba wájú school kọjá. Ọlọ́pàá ló yẹ kó máa lọ kanlẹ̀kùn bàbá Mohbad. Bàbá Mohbad kò yẹ kó ní lọ́ọ̀yà. Ọlọ́pàá ló yẹ kó dúró. Nigerian police ló yẹ kó dúró fún Mohbad ní court. Kò ní jẹ́ yín, ẹ̀yin wèrè. Ọlọ́pàá òṣìṣẹ́ kó máa pọ̀ ọlọ́pàá ní fún kíni? Kíni iṣẹ́ ọlọ́pàá?
Ṣèyí man.
Ọmọ mi wàá mọ ní ìfẹ́ kọ́ báyìí, but Yomi, like I have said earlier, in that 3 seconds video you are holding, me o, I have believe in it. Continue your work. Ẹ máa báṣẹ́ tẹ̀ ń ṣe lọ. And
Olè gbàmí ti fún ẹ lówó olè.
In as much tó bá ti ṣàbòsí nídìí ọ̀rọ̀ justice Mohbad, Yomi Fabiyi ò ní fọmọ ẹ dì, ò ní fi ara fúnra rẹ̀ jẹ́, ò ní fi You have come out plain plain to us, and that is what we are saying.
Kò ṣàbòsí. Ẹ jẹ́ máa ṣàdúrà fúnra yín, wàhálà yín
You get, and we don't have any doubt about you. That 3 seconds video you are holding with you, Yomi Fabiyi, that is the justice. Don't lose it and don't compromise it. The Lord will vindicate you. Agbára Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Thank you. Continue your work. Yomi, máa báṣẹ́ ẹ lọ. Yomi, continue, máa báṣẹ́ ẹ lọ.
Èmi ò ní kí Yomi má bàṣẹ lọ. Ẹ yí steering yín sí ọ̀dọ̀ Yomi.
1,000, almost 800 and something. Ẹ power tap. Àbẹ́yìn náà kàn wá owó ràn ní gbogbo yín tẹ́ wá sí.
Ẹ ó ti post ẹ, ó kéde, ẹ bá ń gbé jáde. Ah, èmi ò ní kí ní ẹ ta ló lè send ẹ sórí DM mi? Ẹ send ẹ sórí DM mi. Tó bá ti post ẹ, ẹ send ẹ sórí DM mi kíákíá kíákíá. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, tó bá ti post ẹ, bá mi send ẹ sórí DM mi. Mo máa change profile yìí kíákíá sùn. Mi ì rí, mo láti rí náà tí kò bá tí ń bá rí ibi tó ti post ẹ, ẹ bá mi send ẹ sórí DM mi.
And for being Consistency.
Ìṣe bàbá.
Appreciate it because in this platform, I
Èmi ò fẹ́ comment, mo fẹ́ rí, mo fẹ́ rí gangan ni.
And that is justice.
Mo send ẹ sórí DM mi.
And with the look of things, they took this platform for granted. They
Wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí ẹ. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, àgúnmu power ó wà available, ti diabetes ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Èyí tẹ́ bá ti fẹ́, confam word, òun ni mo display látẹ̀kọ́. Àwọn confam word man power lélẹ̀ tó jẹ́ wípé ẹ máa ṣe kíni, ah, ẹ máa lala skibo. Ẹ bọ́mọge bá bá yín lálejò, bó bá ṣe truth or dare, wà láìta láàyè, á kó kúrò lé ọkọ̀, á kó wá sílé yín. Nígbà tí ẹ bá gbámú truth or dare, ẹ ó máa padà yí wọ́mọ lọ́wọ́, á máa wá ayé kiri ní ìṣòwò tẹ máa fi gbó jìgìjìgì. Tọ́lọ́ bá tún máa bá yín ṣe, kó jẹ́ pọ́kàn tí ẹ ò méré ṣe, ẹ tẹ́yìn dẹ̀ wá méré ṣe, tẹ́ ti gbàgbó bolura, ó máa kó wá bá yín ni. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. So gbọ́ èyí tẹ́ bá nídìí àwọn product yẹn, ẹ pè mí. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra aṣọ, aṣọ wà lọ́lọ́kọ̀ òjọ̀kan, aṣọ òkè wà, jewelries wà, gbogbo ẹ wà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí ni, ẹ̀yẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ojú òní tì yìí, mi ní wá ayé tì. Ẹ wá bá mi rajà, mo bẹ̀bẹ̀ ní. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ face, tẹ́ dẹ̀ nídìí àwọn nǹkan àdúrà tẹ́ lè lò bí nǹkan ìṣẹ́gun, curse breaker, mercy, àwọn nǹkan àánú, àwọn protection something tẹ́ lè lò, ẹ àwọn something tẹ́ lè lò fún victory, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ mọ̀ pé rere ni Olúwa Kristi bẹ láàyè. Ẹ orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni. Bẹ́ẹ̀ ni, fún ẹni tó bá ṣe kíni, tó bá nígbàgbọ́. Ẹ bó ṣe jẹ́ díẹ̀. Sọ gbogbo ẹ tẹ́ bá dídà àwọn nǹkan tẹ́ lè lò, àìdá yìí kò ṣàkíyèsí wípé kò lọ déédé bó ṣe yẹ kó lọ déédé fún yín, àbẹ́ jẹ́ tó bá lálàkàlà, àbẹ́ rí sáìdì wípé ah, wọ́n dọwọ́ sí yín, ẹni tẹ́ ẹ̀ lè ó lé yín, ẹni tẹ́ ẹ̀ṣọ́ ó ṣọ́ yín, gbogbo owó àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo assure yín pé àwọn spiritual items tẹ́ máa lò tí gbogbo yẹn máa ṣẹ́, tí ẹ máa gbégbá ọpẹ́, tẹ́ máa ní ẹnu ọpẹ́, ó wà available ní sẹpẹ́. Ìlú Canada ni mo wà ní Hamilton. Ẹ̀yẹ ṣáà ti pè mí, bàbá yín send any country tẹ́ bá wà, any state, bàbá yín send. Tó bá dẹ̀ jẹ́ pé African food náà lẹ bá fẹ́, rice ọ̀fadà wà, sẹ̀mó wà, èlùbọ́, gàrí, poundo yam, ẹja, stockfish tí ò lè gungun àti crayfish, gbogbo ẹ̀ wà.
Àti irú locust beans ìyẹn náà wà. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ́ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má tún wá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tọ́ notification bell yìí. Ire o,